Kéde àríyá, ẹ máa bá wa kálọ.
Ó ti ṣẹlẹ̀ o, àwọn ọmọ Wàsíù Ayinde ń fi Emmanuella ṣe yẹ̀yẹ́, wọ́n ló ti lọ tèfètèfè ńlẹ̀ Wàsíù. Èyí làṣírí ohun tó fàjà wọn gan-an. Wọ́n lóbìnrin náà ti yan ẹlẹ́bẹ̀ sí Wàsíù Ayinde nítorí ọmọ Ìyábọ̀ Òjó. Lizzy Anjorin yẹ̀yẹ́ Yinka TNT, ó bù ú dáadáa. Ṣé ẹ ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó? Èyí nìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Níbi tí nǹkan dé dúró lórí gbọ́nmi-sí-omi-ò-tó tó ń lọ láàrin gbajúmọ̀ olórin fújì nni Wàsíù Ayinde ọmọ Anífowóṣe àtìyàwó ẹ̀ kékeré Adérọ́pò Emmanuella tí wọ́n tún máa ń pè ní Ẹlẹ́bà Yẹ́lò. Ọ̀rọ̀ náà ti kúrò ní kékeré báyìí o, nítorí àwọn àṣírí tó tú sí akọ̀ròyìn wa lọ́wọ́ fi hàn pé bí kì í bá ṣe páwọn èèyàn tó súnmọ́ Aláàjì Wàsíù Ayinde gidigidi tí ó sì lè kọ̀rọ̀ sí lẹ́nu bá dá sí i, á jẹ́ pé ó ti lọ lọ̀rọ̀ dà fún arẹwà obìnrin náà nílé Wàsíù. Ìdí ni pé àwọn ọmọ bàbá yìí pàápàá ti dá sí i, ó sì dàbíi pé wọn ò fẹ́ obìnrin yìí nílé bàbá wọn mọ́. Ọ̀kan nínú àwọn ọmọ Wàsíù Ayinde, Dámilọ́lá, tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà Babájídé Sanwó-Olú ti ta sí Emmanuella, yẹ̀yẹ́ burúkú ló sì ń fi ṣe. Bẹ́ẹ̀ ló jẹ́ pé kì í ṣe ohun téèyàn ń fọwọ́ bò mọ́ báyìí pé ìjà burúkú ń lọ láàrin Wàsíù àti Emmanuella, kò sì jọ pé Wàsíù rí ti ẹ̀rù mọ́. Ṣé láìpẹ́ yìí la mú ìròyìn náà wá pé ẹ̀kọ́ kò ṣojú mímu láàrin àwọn tọkọ-tìyàwó tí wọ́n ti máa ń fìfẹ́ hàn síra wọn ní gbangba tẹ́lẹ̀, tí Wàsíù Ayinde sì ti kì láìmọye ìgbà. Ohun tó fojú hàn báyìí ni pé kì í ṣe Aláàjì Wàsíù Ayinde nìkan ló ń bá obìnrin tó pupa bí òyìnbó yìí jà o. Ìjà náà ti di àjàràn báyìí, àwọn ọmọkùnrin onífújì táyé ń fẹ́ náà ti dá sí i. Èyí làwọn èèyàn fi ń sọ pé yóò le gidi gan kí obìnrin tó ń ta nǹkan ìṣeré àwọn ọmọdé, tó tún ń ta wáìnì, tó ń talẹ̀, tó ń bá wọn kọ́lé yìí rí ojúrere ọkùnrin tó pè ní ọkọ rẹ̀ yìí. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé síwájú, ohun tó fa ìjà náà ni pé obìnrin yìí fẹ́ pagbo yí Wàsíù Ayinde ká, kó jẹ́ pé òun nìkan ni yóò máa wà pẹ̀lú rẹ̀ ńgbà gbogbo tí ó sì ní wojú ẹlòmíì mọ́. Bẹ́ẹ̀ ló ń lé àwọn ọ̀rẹ́bìnrin Wàsíù lára rẹ̀, tó sì ń fi ìwàǹwara yìí lé àwọn míì tó jẹ́ pé wọn ò ní nǹkan kan pẹ̀lú olórin yìí, yàtọ̀ sí pé wọ́n kàn jẹ́ olùfẹ́ àti alátìlẹyìn rẹ̀ lásán. Bá ò bá sì ní purọ́, ọmọ dá ó dẹjọ́ ní Emmanuella. Èyí ló jọ pé obìnrin yìí ń wò pé gbogbo ohun tó lè mú kí Aláàjì máa wò ta ló pé sí ara òun. Ọkùnrin onífújì kò nílò obìnrin míì mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ fún ọmọ Àlímọ́tù Sàdíà, gẹ́gẹ́ báwọn olórin gbogbo ṣe máa ń sọ. Tẹ́ ẹ bá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé ọ̀pọ̀ ìgbà ló jẹ́ páwọn gan kọ́ làwọn máa ń pe àwọn obìnrin, àwọn ni wọ́n máa ń fìfẹ́ hàn sí àwọn tí wọn kì í jẹ́ káwọn gbádùn. Ọ̀pọ̀ ìgbà làwọn sì ti máa kó sínú okùn tí wọ́n dẹ tán káwọn tó mọ̀. Akọ̀ròyìn wa ṣàlàyé fún yín pé ìjà ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ láàrin àwọn gbajúmọ̀ méjèèjì yìí. Lára ohun tó sì fàjà náà ni ẹ̀rọ aṣòfófó tí arẹwà obìnrin náà kẹ́ sínú ilé láti máa wo gbogbo ohun tó ń lọ nínú ilé Wàsíù tí ò bá sí nílé, pàápàá jùlọ àwọn obìnrin tó bá wá wá, nítorí obìnrin yìí kò gbé pẹ̀lú Wàsíù Ayinde. Abẹ́òkúta ni wọ́n sọ pé ó ń gbé. Àpò bínú ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Máyégún yìí ni ọ̀rọ̀ yìí bọ́ sí, ó sì fàjà ńlá láàrin wọn. Nǹkan kejì ni bí wọ́n ṣe ní ìjà ti parí láàrin Fathia, ìyẹn ìyàwó tí Wàsíù so yìgì pẹ̀lú rẹ̀ tó sì bímọ mẹ́ta fún un. Ṣe ni bí ọdún díẹ̀ sẹ́yìn ni arẹwà obìnrin tó ń taṣọ yìí kó kúrò nílé nítorí èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin wọn. Lẹ́yìn tí ìyá Anjọlá, gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pe obìnrin yìí, kúrò lọ́ọ̀dẹ̀ Wàsíù, bó tilẹ̀ jẹ́ pé wọn ò kéde páwọn ti kọ ara àwọn sílẹ̀, lolú ayé fújì fẹ́ Ẹlẹ́bà Yẹ́lò. Ṣùgbọ́n ẹni tó ṣòfófó fún akọ̀ròyìn wa sọ pé Wàsíù ò lè fi Fathia sílẹ̀, Fathia náà ò sì lè fi Wàsíù sílẹ̀. Ẹni yìí sọ pé bàbá Fathia wà nínú àwọn tó ṣe àtìlẹ́yìn ńlá fún Wàsíù Ayinde, àti pé ibi tọkùnrin olórin yìí dé lónìí, ìrànlọ́wọ́ Ọlọ́run àti ìrànlọ́wọ́ bàbá Fathia náà wà ńbẹ̀ o. Èyí ló sì fà á tó fi jẹ́ pé ó wà nínú obìnrin tí Wàsíù fẹ́ lọ́nà tó bófin mu, pẹ̀lú bó ṣe pe àwọn ará kóòtù wá sílé rẹ̀ níjẹ̀bú Òde lọ́jọ́ kẹta oṣù kẹta ọdún 2018, ìyẹn láyàájọ́ ọjọ́òbí ọdún 61 tó délé ayé, tí wọ́n sì ṣègbéyàwó nílànà òfin. Yàtọ̀ sí èyí, ọ̀pọ̀ ìgbà ni Wàsíù ti fìfẹ́ hàn sí Fathia níta gbangba, kì í ní lára láti bá a jó lóde. Àìmọye òde ni wọ́n sì ti jọ jó, tó kì í, tó kì í, tó sì fẹnu kò lẹ́nu níta gbangba lọ́pọ̀ ìgbà. Ìfẹ́ tó yàtọ̀ ni wọ́n ní ọkùnrin olórin yìí ní sí ìyá àwọn ọmọ rẹ̀ yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ fún Emmanuella. Lóòótọ́ ni obìnrin yìí rẹwà dáadáa, Tó sì ṣègbéyàwó ìdákọ́ńkọ́ pẹ̀lú Wàsíù lọ́jọ́ 18 oṣù kọkànlá ọdún 2021. Ṣùgbọ́n kò sẹ́ni tó mọ ohun tó fà á tí ọkùnrin olórin náà fi máa ń ṣe bó ṣe ń ṣe sí i níta gbangba. Ìgbà kan ti wà tí obìnrin yìí fẹ́ fẹnu ko Wàsíù lẹ́nu níta gbangba, tọkùnrin olórin yìí sì gbẹnu sá, tọ́pọ̀ èèyàn sì ń sọ pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún obìnrin náà. Àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé ọ̀rẹ́ ni Fathia àti Emmanuella kó tóó di pó fẹ́ Wàsíù. Bẹ́ẹ̀ ni wọ́n sì gbé fọ́tò ìgbà tí Fathia lọ sí ṣọ́ọ̀bù obìnrin yìí. A gbọ́ pé ọ̀rẹ́bìnrin Wàsíù ní Emmanuella kó tóó di pé ọkùnrin onífújì náà fẹ́ sílé. Ṣé ọjà tí ọmọ bá sì ti wọ̀, òkúta ti wọ̀ ọ́. Èyí ló fà á táwọn èèyàn fi wà létí Títí àti Wàsíù Àyìndé lọ́rùn pé kí wọ́n parí ìjà wọn. Ìjà tó parí ọ̀hún kò dùn mọ́ Emmanuella nínú nítorí kò fẹ́ pín ọkọ rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ohun tó tún wá mú ọ̀rọ̀ yìí le ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí Wàsíù bí tí kì í ṣe Títí ló bí wọn fẹ́ràn obìnrin náà, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ gan-an ni. Èyí sì fojú hàn lásìkò tí wọ́n ṣòkú ìyá tó bí Wàsíù Àyìndé. Gbogbo èèyàn ló ń wò ó ńgbà tọmọbìnrin yìí lọ bá Wàsíù tó ń faṣọ nù ú lójú, tó ń bẹ̀ ẹ́ nígbà tí ìyẹn ń sunkún. Èyí tó mú káwọn èèyàn máa sọ pé ìjà ti parí láàrin wọn, nítorí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ kò kàn lè déédéé lọ bá ọkùnrin náà kó máa ṣe gbogbo ohun tó ń ṣe yìí, pàápàá jùlọ ńgbà tó ti fẹ́yàwó míì. Bẹ́ẹ̀ ò bá sì gbàgbé, ọ̀rọ̀ ajókòó-sẹ́sẹ̀ ni a kò jókòó sẹ́sẹ̀ ní fẹ́ẹ́ dìjà ń bẹ̀. Bẹ́ẹ̀ nìjà tó fẹ́ẹ́ wáyé ńgbà tí wọ́n kúrò níbi ìsìnkú ìyá Wàsíù tí Emmanuella fẹ́ lọ jókòó síwájú mọ́tò tí Dámilọ́lá ní kò sóhun tó jọ ọ́, tó sì ní ààyè Fathia ni. Látìgbà náà làwọn èèyàn ti ń fura pé nǹkan kò lọ déédé mọ́ láàrin Wàsíù àti Rọ́pò, nítorí dípò kó kí ọmọbìnrin náà bó ṣe náwó fáwọn ọmọ rẹ̀ lójú agbo lásìkò òkú yìí, àwọn ọmọ rẹ̀ ló ń kì. Bẹ́ẹ̀ ni kò sì jókòó sẹ́gbẹ̀ẹ́ Emmanuella ńgbà tí wọ́n ń ṣàdúrà ọjọ́ mẹ́jọ ìyá yìí. Dáńfó gedegbe ni Wàsíù ṣe. Tí ọdún iléyà yìí ló túbọ̀ wá fọ́rọ̀ náà lójú pẹ̀lú bí wọ́n ṣe sọ pé àwọn ọmọ Wàsíù Àyìndé fẹ́ wá sílé ọkùnrin olórin náà fún ayẹyẹ ọdún iléyà. Níwọ̀n ìgbà tí èdè àìyedè sì ti wà láàrin òun àti ọkọ rẹ̀, tí kò tún sí àjọṣe tó dánmọ́rán láàrin òun àtàwọn ọmọ ọkọ rẹ̀, kò sẹ́ni tí Emmanuella máa fojú jọ. Èyí ló fà á tó fi gbàlú òyìnbó lọ, nítorí látìgbà tó ti fẹ́ ọkùnrin olórin náà kò tí ì ṣe ọdún iléyà ń ta. Ìlú Ìjẹ̀bú Òde ni wọ́n ti máa ń ṣe é, tí ó máa lọ tí ó máa bọ̀ láàrin àwọn àlejò tó bá wá wọn wá. Ẹnìkan ní àwọn ọmọ Wàsíù ni wọ́n fi dandan lé e pé ibẹ̀ ni gbogbo àwọn ti fẹ́ ṣọdún iléyà tọdún yìí o. Ìrètí Emmanuella sì ni pé Fathia náà máa wá síjẹ̀bú Òde. Ṣáwọn méjèèjì sì ti di ṣóńṣó méjì tí kì í fojú kanra wọn. Bó tilẹ̀ jẹ́ pé obìnrin yìí kò sọ pé ìjà tó wà láàrin òun àtọkọ òun ló fà á tóun fi lọ sílùú òyìnbó. Níṣẹ́ ló gbé fídíò àsìkò tó wà nílùú òyìnbó sí i, tó sì ń sọ lówelówe pé wọ́n kéré sí nọ́ńbà òun. Bákan náà ni àwọn alátìlẹyìn obìnrin yìí kan ń lọ gbé fídíò òun àti Wàsíù tó ti pẹ́ jáde káwọn èèyàn lè rò pé kò síjà láàrin wọn, níbi tó ti ń kí ọkùnrin náà lásìkò àyájọ́ ọjọ́òbí rẹ̀ àtàwọn fídíò míì tí wọ́n jọ yà. Ṣùgbọ́n ohun tó ya àwọn èèyàn lẹ́nu tó sì mú kó fojú hàn gbangba pé nǹkan ò dán mọ́rán láàrin Wàsíù Àyìndé àti Emmanuella ní ọ̀rọ̀ kan tí ọmọ Wàsíù Àyìndé gbé jáde. Dámilọ́lá ló gbé fọ́tò Emmanuella jáde tó sì kọ ọ̀rọ̀ síbẹ̀ báyìí pé kódà bó o bá tiẹ̀ ń gbé e pamọ́ tí o kò fẹ́ sọ fáwọn èèyàn pé ìwọ àti Wàsíù ti kọra yín sílẹ̀, àwa mọ bí ẹni tí ọ̀rọ̀ dùn tó fẹ́ ké ṣe ń ṣe. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi mọ̀ pé gbogbo nǹkan ti dàrú o, táwọn tí ó sì gbàgbọ́ tẹ́lẹ̀ fi ń sọ pé lóòótọ́ lóòótọ́ ìjà burúkú ń lọ láàrin Wàsíù Àyìndé àti Emmanuella ẹlẹ́bà yẹ́lò. Bó tilẹ̀ jẹ́ pé ńṣe làwọn kan ń bú Dámilọ́lá tí wọ́n lóun gan ló wà nídìí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ láàrin Wàsíù Àyìndé àti ìyàwó kékeré yìí. Ọ̀pọ̀ èèyàn ni ò káàánú Emmanuella rárá o. Wọ́n ló lórùka ló gbòrùka, àti pé ẹni tó bímọ fún ọkùnrin gan níyàwó. Títí Máṣá, ojúlówó ìyàwó tí kò padà sílé nìyẹn. Bákan náà lẹnìkan kọ pé kí ló retí tẹ́lẹ̀, pàṣán tá a fi nà yálé ni ó wà lájà fúnyàwó. Ẹni yìí nígbà tó ń tẹ̀lé Wàsíù kiri, níṣẹ́ lòun ń wò pé ó máa tó tẹ́, nítorí Wàsíù kì í gbé obìnrin sórí, kò sì ráàyè tóbìnrin. Ṣé wíwọ́n epo ni àbí tàìrówó rà á? Àìmọye àwọn obìnrin níta, obìnrin kankan ò lè kó ọkùnrin náà ní papámọ́ra rárá. Obìnrin kan tó pera ẹ̀ ní Ajíbọ́nà sọ pé nígbà tó ti mú ọ̀rọ̀ àwọn ọmọ mọ́ ni mo ti mọ̀ pé ó máa tẹ́, nítorí Wàsíù kì í fáwọn ọmọ rẹ̀ ṣeré. Báwo lo ṣe ní fẹ́ rí àwọn ọmọ ọkọ rẹ̀, àwọn tó yẹ kó o kó mọ́ra kó o máa bá ṣọ̀rẹ́? Ó ní kò sọ́mọ tó máa gbà kíyàwó kan ya òun àti bàbá òun. Abilékọ Adáramọ́lá sọ ń tiẹ̀ pé Lára ohun tó kó bá Emmanuella ní bó ṣe ń báwọn tó rò pé àlè ọkọ rẹ̀ níjà. Obìnrin yìí ní ó lè ní Mercy lè tọ̀ lórí àpáta. Olóbìnrin kan wà tó jẹ́ àlè Wàsíù. Níṣe ni Emmanuella sì fọ̀rọ̀ ránṣẹ́ sí i pé kó fọkọ òun sílẹ̀. Wọ́n ló bù dáadáa. Èyí ni tọ̀hún rí tó fi fi àwọn ìtàkùrọ̀sọ tó wáyé láàrin òun àti Olúayé, níbi tí wọ́n ti níyẹn sọ pé òun kò fẹ́ràn Emmanuella, òun ò bá má ti fẹ́ ránṣẹ́ padà sí i, ńlọrọ̀ bá di wàhálà. Bẹ́ẹ̀ làwọn kan ti ń gba Rọ́pò níyànjú pé kó padà sọ́dọ̀ àwọn ọmọ rẹ̀. Ọmọ ẹni lọkọ ẹni. Wọ́n ní kó kọjú mọ́ṣẹ́ rẹ̀, kó sì jókòó ara rẹ̀ jẹ́. Ẹni yìí ni ó sàn bí òun àti Wàsíù ṣe ń yanra wọn lálẹ́ ju bó ṣe gbà láti ṣègbéyàwó pẹ̀lú rẹ̀ lọ. Ó ní gbogbo àwọn ìwà tọkùnrin náà ń hù sí fi hàn pé kò nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú. Ṣá o, akọ̀ròyìn wa gbọ́ pé bó tilẹ̀ jẹ́ páwọn èèyàn ti ń gba Emmanuella nímọ̀ràn pé kó fi Aláàjì sílẹ̀, ó máa rí ọkùnrin tó dáa tó máa mọyì rẹ̀, ṣùgbọ́n kì í rọrùn bẹ́ẹ̀. Èyí ló mú kí obìnrin tí Wàsíù Àyìndé tún máa ń pè ní Àjíkẹ́ Ọ̀kín yìí máa yan ẹlẹ́bẹ̀ sí Wàsíù pé kó fọwọ́ wọ́nú. Wọ́n ní gbogbo àwọn ládéládé lóyè lóyè tó súnmọ́ Olúayé Fújì tí wọ́n lè gbọ́rọ̀ sí lẹ́nu lóbìnrin yìí ti ń lọ sábà pé kí wọ́n parí ìjà náà, nítorí bí Wàsíù bá ṣe bẹ́ẹ̀ kọ́, ìtìjú tó máa wà ńbẹ̀ kò ní ṣe é fẹnu sọ. Nítorí ọmọ Ìyábọ̀ Òjó, Lizzy Anjorin yẹ̀yẹ́ Yínká TNT, ó bú dáadáa. Ọ̀pọ̀ èèyàn ló ń ṣe ní kàyéfì pé tirẹ́là lè ṣe bẹ́ẹ̀ gba àárín àwọn èèyàn méjì yìí, ìyẹn òṣèré ilé wa ní Lizzy Anjorin àtobìnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára tí wọ́n ń pè ní TNT. Ohun tó mú kó yọ̀pọ̀ èèyàn lẹ́nu ni pé sábàdì sábà ni àwọn méjèèjì ni wọ́n máa ń sábà ara wọn. Nígbà táwọn èèyàn sì gbógun ti Lizzy Anjorin tí wọ́n ń bú lọ́tùn, tí wọ́n ń bú lósì, obìnrin yìí wà nú àwọn tó dúró tì tó sì máa ń sọ nǹkan dáadáa nípa rẹ̀. Kódà níbi tọ́rẹ̀ náà wọ̀dé ńgbà náà, Yínká TNT ṣe orin kan jáde tó fi kí Florida kú oríire ọjọ́òbí rẹ̀. Bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ ìwúrí nípa Lizzy pàápàá. Kódà òṣèré tó tún ń ta ilé àtilẹ̀ yìí ti fìgbà kan pé Yínká pé kó wá kí òun nígbà tó wá sí Nàìjíríà láti London tó ń gbé, ṣùgbọ́n tíyẹn ò padà ráàyè dé ọ̀dọ̀ rẹ̀. Ṣùgbọ́n ní báyìí, nǹkan ò lọ dáadáa láàrin wọn mọ́. Lizzy Anjorin ti jáde fún obìnrin náà, ó bú dáadáa, ó lálátẹnujẹ ni, ohun tí ó jẹ́ ló ń wá, òun ò lè bá a wí rárá. Ohun tó fàjà tó ń lọ láàrin wọn ni ti fídíò kan tí obìnrin ṣe jáde láìpẹ́ yìí, níbi tó ti ní káwọn èèyàn tí wọ́n bá ń bára wọn jà yéé mú ti ọmọ wọn mọ́. Ó ní kí wọ́n yéé ṣépè fáwọn ọmọ níwọ̀n ìgbà táwọn ọmọ kò ti bá wọn jà, tí kì í sì ṣe pé wọ́n sọ̀rọ̀ láti gbè lẹ́yìn ìyá wọn. Ó lépè burúkú tí wọ́n ń fi àwọn ọmọ ọlọ́mọ ṣẹ́kù díẹ̀ káàtó nítorí abiyamọ làwọn náà. Bó tilẹ̀ jẹ́ pé obìnrin yìí kò dárúkọ ẹnikẹ́ni, síbẹ̀ àwọn èèyàn mọ̀ pé Lizzy Anjorin ní Yínká ń bá wí nítorí àwọn èpè tí ò ṣeé máa sọ jáde tó ń ṣẹ́ fún Ìyábọ̀ Òjó àtọmọ rẹ̀. Ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ lobìnrin náà gbọ́ tó fi fún un lésì. Ó sọ pé mo take time mi láti wo fídíò tí Lizzy ṣe. Lizzy, èmi kọ́ ló yẹ kó o sọ bẹ́ẹ̀ yẹn sí, nítorí mi ìṣẹ́ kì í ṣe pé mò ń sọ̀rọ̀ tìmí láti gbowó lórí ayélujára. Ẹnu iṣẹ́ ló ti bá mi. Lizzy, ẹnu iṣẹ́ tá a ti pàdé, mi ò kì í ṣe iṣẹ́ kan ṣáà. Bí mo ṣe sọ̀rọ̀ ńgbà tí Priscilla yìí, bẹ́ẹ̀ náà ni mo sọ̀rọ̀ ńpa Florida, torí mo rí i níbi tó o ti sọ pé ṣé Florida kì í ṣọmọ, ṣé bàbá Ìjẹ̀ṣà kì í ṣọmọ. Mo jáde láìmọye ìgbà láti sọ̀rọ̀ ńpa Florida. Ohun tó fà á ni pé mo ní kẹ́ ẹ má fi ti ọmọdé sí i. Àìmọye èpè táwọn èèyàn gbé mi ṣẹ́ nígbà tí mo sọ̀rọ̀ Florida. Tí mo bá ń sọ nǹkan báyìí, àwọn èèyàn á ní Lizzy ni mò ń gbìjà. Bí mo ṣe sọ̀rọ̀ Priscilla náà ni mo sọ̀rọ̀ Florida. Ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ nígbà kan ṣẹlẹ̀, mo tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀, mo tún ṣorin fún un. Èyí tó sọ pé nǹkan tí mo máa jẹ ni ò jẹ́ ń gbọ́n. Nígbà tó pè mí pé kí n wá ńgbà tí mo wá sÉkòó, ṣé mo ráàyè wá? Èmi ò gba nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni o. Èmi máa ń fúnyàn ni. Tí mo bá gbà lọ́wọ́ èèyàn pàápàá, mo kàn fẹ́ yọ̀ sí tọ̀hún ni. Tílé oge tóge jẹ o, ebi ò pa mí, mi ò sì yó. Ẹni yòówù tẹ́ bá rí pẹ̀lú mi, mi ò kì í ṣèèyàn rádaràda lọ́dọ̀ wọn o. Èmi ò ṣohunkóhun nítorí kí n lè máa gbowó lórí ayélujára. Èmi kúrò lẹ́ni tí wọ́n máa fún lówó láti bà tèèyàn jẹ́. Mo bọ́ síta pé kí wọ́n má ṣépè fún Priscilla. Bí mo ṣe ṣe fún ọmọ rẹ̀ náà nìyẹn. Mi ò sí nínú mùlẹ̀ pẹ̀lẹ́ ẹnikẹ́ni. Bọ́mọ ẹnikẹ́ni bá ń ṣe nǹkan, màá bá yọ̀. Bó o bá wá ní nítorí ìyẹn lò ṣe ní bá mi ṣe mọ́, mi ò torí ìyẹn jí sòro. Èyí àtàwọn ọ̀rọ̀ míì bẹ́ẹ̀ ni obìnrin yìí sọ láti fi àìdùnnú rẹ̀ hàn sí ohun tí Lizzy sọ nípa rẹ̀ lórí ọ̀rọ̀ tó sọ nípa Priscilla pé kí wọ́n yéé ṣépè fún un. Tẹ́ ò bá gbàgbé, ní kété tóbìnrin yìí gbé ọ̀rọ̀ náà jáde ní Lizzy ti bọ́ síta Tó sì sọ pé òun kò bá Yínká TNT wí o, ó lálátẹnujẹ ni, ohun tí ò jẹ́ ni òjò ọgbọ́n tó fi ń sọ̀sọ́kùsọ. Ó ní bó tilẹ̀ jẹ́ pé àwọn ètò tó ń ṣe lórí ayélujára kò dáa, òun ò fìgbà kankan bọ́ síta láti wáá takò ó. Lizzy ní kó má jẹ́ kóun gbórúkọ ọmọ òun lẹ́nu rẹ̀ mọ́ o, pé gbogbo àwọn àṣírí rẹ̀ tóun mọ̀, òun ò fẹ́ tú síta, kó rọra máa ṣe tiẹ̀, kóun náà máa ṣe tòun. Ṣé ẹ ti gbóhun tó tún ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó? Ọ̀rọ̀ náà ti wá dìpátá ń pòṣè, ara ló fi ń san fún òṣèré ilé wa tí wọn ò lè ṣe kí wọ́n má sọ̀rọ̀ òun àtọmọ rẹ̀ lọ́jọ́ kan báyìí. Ìyábọ̀ Òjó, ó jọ pé bí wọ́n ṣe ń pariwo rẹ̀ sí ni ọ̀nà ń ṣí sílẹ̀ fún un, tó sì tún gbóhùn rere ṣe. Ṣe láìpẹ́ yìí ni ọmọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára nì, Kẹ́mi Olúnlọ́yọ̀ bọ́ síta tó sì bú òṣèré náà, tó tún ṣépè fún ọmọ rẹ̀ obìnrin tó ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìdojúkọ tí òṣèré yìí ní àti bí wọ́n ṣe ń bú u tó, níṣe ni àǹfààní oríṣiríṣi ń yọ sí i. Iléeṣẹ́ ìpọ́ntí kan ló kọ́kọ́ fi ṣe aṣojú wọn. Kò pẹ́ sígbà náà tí iléeṣẹ́ ẹlẹ́rìndòdò míì tún fi mú un gẹ́gẹ́ bí aṣojú wọn. Níṣe lọmọ Ìyábọ̀ Òjó sì gbé àwòrán ìyá rẹ̀ nínú aṣọ iléeṣẹ́ yìí àti ọtí ẹlẹ́rìndòdò tí wọ́n ṣe sórí ayélujára, tó sì kọ síbẹ̀ pé oore ọ̀fẹ́ mi tún dé fún Queen Mother. Látìgbà tí Priscilla ti gbé àwòrán yìí jáde làwọn èèyàn ti ń kí Ìyábọ̀ kú oríire, tí wọ́n sì láwọn fẹ́ irú oore bẹ́ẹ̀ káwọn èèyàn máa bú àwọn, kó oore lọ́lọ́kan òjọ̀kan sì máa wọlé tọ̀ àwọn bí irú tìyábọ̀ Òjó yìí.